Arágbìjí ti ìlú Ìrágbìjí, èèyàn Kábíyèsí Ọba Abdulrasheed Ayọ̀túndé Ọlábòmí Ọ̀dúndún kẹrin tí ó jẹ́ ọba ìlú Ìrágbìjí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ó mà ti pe ìpàdé àwọn ọmọ bíbí ìlú Ìrágbìjí. Bẹ́ẹ̀ ló ti ṣe ìkéde ńlá fún wọn wípé gbogbo ọmọ bíbí ìlú Ìrágbìjí nílé lóko lẹ́yìn odi tí ó bá ń tako Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí kò ṣàtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe ààrẹ fún sáà kejì, tàbí tó ń gbógun ti ààrẹ tàbí takò láti má ṣe di ààrẹ fún sáà kejì, ó ní ọmọ àlè ìlú Ìrágbìjí ìní onítọ̀hún. Tó sì jẹ́ pé ọ̀rọ̀ tí kábíyèsí Ọba Rasheed Ayọ̀túndé Ọlábòmí Ọ̀dúndún kẹrin, ọ̀rọ̀ tí kábíyèsí máa sọ tó ṣe ìkéde fún gbogbo àwọn aráàlú ẹ̀, ó ti di ariwo ńlá tí àwọn èèyàn tí wọ́n ń fà mọ́ra wọn lọ́wọ́, bí ìgbà tí èèyàn bá ń fa ẹran náà mẹ́nu tàbí bí ìgbà tí èèyàn bá ń gba ọtí ìgbà ọtí téèyàn gbà mọ́ ara èèyàn ní ọwọ́. Ẹ rántí wípé ètò ìdìbò ọdún 2027, bó tiẹ̀ jẹ́ pé ó sì kù nǹkan bíi oṣù bíi 7 tàbí 8 kan, ṣùgbọ́n tí kùrùkẹrẹ àwọn olóṣèlú tó ti bẹ̀rẹ̀ sí ní máa lágbára, tó sì jẹ́ pé bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe ń sa gbogbo ipá àti agbára ẹ̀ láti jẹ́ kí ó ṣe sáà kejì lọ́dún tó ń bọ̀, ìyẹn láti di ààrẹ fún ọdún 8, ní àwọn olóṣèlú alátakò ní làwọn náà mà sinmi, táwọn náà sáré lọ́sàn-án àti lóru kiri lórí bí ipò ààrẹ bí yóò ṣe jábọ́ kúrò lọ́wọ́ Tinubu tí wọn yóò gba ipò kúrò lọ́wọ́ ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti dájú pé òun náà ni yóò gba tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú APC gẹ́gẹ́ bí olùdíje fún ipò ààrẹ wọn, ṣùgbọ́n àwọn ẹgbẹ́ òṣèlú alátakò wọn ò tí ì mọ odó tí wọn yóò dọ̀rùn lásì, wọn ò tí ì mọ olùdíje tí wọn yóò fà sílẹ̀ láti gbé iná wojú Tinubu lásìkò ètò ìdìbò ààrẹ ọdún tó ń bọ̀, nítorí pé rògbòdìyàn oríṣiríṣi ni ló ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ àwọn òṣèlú alátakò tí gbogbo wọn tí wọ́n ń kó ara wọn lọ sí ilé ẹjọ́. Ṣá o, ní àsìkò yìí nínú ọ̀sẹ̀ tí ó kọjá yìí ní fídíò kábíyèsí Ọba Rasheed Ayọ̀túndé Ọlábòmí tó jẹ́ Arágbìjí ti ìlú Ìrágbìjí ló máa lù síta níbi tó ti ń sọ̀rọ̀ lórí ètò ìdìbò ààrẹ ọdún tó ń bọ̀, tó sì jẹ́ pé ìkéde tí kábíyèsí ṣe fún àwọn ọmọ ìlú Ìrágbìjí ó ti di ariwo ńlá o. Nínú ọ̀rọ̀ tí kábíyèsí sọ tí fọ́nrán ẹ̀ tó ti gba orí ẹ̀rọ ayélujára ló jẹ́ kó di mímọ̀ pé Tinubu ní gbogbo ìlú Ìrágbìjí ni yóò ṣàtìlẹ́yìn fún, tó sì jẹ́ kó di mímọ̀ pé ọmọ Ìrágbìjí èyíkéyìí nínú wọn, yálà ọkùnrin ni obìnrin ni ọmọdé ni àgbà ni o, ó wà lórílẹ̀‐èdè Nàìjíríà ni o kò sí lórílẹ̀‐èdè Nàìjíríà, tí kò bá ṣàtìlẹ́yìn fún Tinubu láti di ààrẹ lọ́dún tó ń bọ̀ tàbí tó ń tako Tinubu, ó ní ọmọ àlè ìlú Ìrágbìjí ni onítọ̀hún. Ẹ sì rántí pé ìròyìn tí ń lọ tipẹ́ wípé ọmọ bíbí ìlú Ìrágbìjí ní ìpínlẹ̀ Ọ̀ṣun ìní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn pé yàtọ̀ sí ọmọ ìpínlẹ̀ Èkó tí ó ń pè é, tó sì jẹ́ pé ọ̀rọ̀ tí Ọba Rasheed Ayọ̀túndé Ọlábòmí tún sọ yìí ó tó fẹ́ mú awuyewuye jáde lórí ọ̀rọ̀ táwọn kan ti ń gbé kiri pé ọmọ bíbí ìlú Ìrágbìjí ìní Tinubu.